Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹlẹ, ah, you resemble man now. Mo gérun mi ni, mo gérun mi ni. Mama F, biggest there. Your daughter wey do birthday don dey bring, e don dey bring, kí ló máa ń pè kíní yẹn? E get that thing wey Dutchland dey do, e don dey bring am come your house o. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, ah, àṣírí tú. Ẹ bá mi pé bàbá Mohbad, bàbá Mohbad dà, bàbá Mohbad dà. This your low cut hair is so funny. Orí mi dàbí ta gbọ́ Badagry. Pẹ́lẹ́, mo ti gérun mi lánàá. Mo gé ìgbà tẹ́ ẹ̀ fún mi lówó, mi ò gé o. Ṣe mọ̀ pé mo lẹ frontal lánàá? Èmi ò dẹ̀ mọ̀ bọ́ ṣe fi frontal sùn, ó ti sú mi. Èmi ò mọ̀ bọ́ ṣe ń ṣe táwọn àwọn olómi máa gbé fọ́nṣẹ̀ kan, ọdún kan. Mi ò mọ̀, mi ò mọ̀. Mo tún ṣì dànù lálẹ́ àná nígbà tí mo dé láti club. Mo ṣí wèrè dànù. Èmi ti ṣì dànù, ó dẹ̀ kúrún mi nìkan ẹ̀ o. Ẹ ti rí pé mi ò gẹrun mọ́, mú yín ṣeré ni o. Pẹ́lẹ́ pẹ̀lẹ́, ẹ jẹ́ ń dé sí ìtọ́ pórí mi gbogbo yín rí sí. Ẹ jẹ́ ń dé fìlà, ẹ sọ̀rọ̀ ayé di rí sí ká ṣé ò láwa ṣe orí sí ilẹ̀ ń wò. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, bàbá Mohbad, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, àṣírí títú, àṣírí títú, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. You resemble man pass Uncle Adewa. Ṣèbí torí pé mo lẹ́ni ẹ̀rí, mo máa lẹ́rù mi mà ní frontal tí mo lẹ̀ lánàá, mo ti ṣì dànù. Èmi ò ráyè, ah, èmi ò ráyè o. Báwo mo ṣe fẹ́ bu omi sí gbogbo ojú mi, èmi tí mò ń treat ojú mi, èmi ò ráyè pẹ́. Kí ló tiẹ̀ máa ń ṣe ẹ̀yin tẹ máa ń sáré ń tọrọ owó lórí TikTok, tẹ máa sáré máa play game? Wọ́n ṣépè fún yín ni. Kẹ́ máa ti go live, wọ́n ti sáré wá èwo lélẹ́yìí. Mo ní mi ò co-host, wọ́n dẹ̀ máa send kíní kan co-host, co-host. Ẹ wá àwọn tẹ fẹ́ co-host sí. Èmi ò ráyè gbogbo yẹn, káwa ṣe show ni. Èmi ò ráyè. Ẹ fún mi rose, ẹ fún mi rose, ẹ fún mi rose. Ẹ má yẹ kó win mi, ẹ má yẹ kó win mi. Ẹ fún mi lion, ẹ fún mi lórí eku, ẹ fún mi lórí ẹyẹ, ẹ fún mi lórí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ fún mi lórí àdó tóṣì, ẹ fún mi lórí yánníbo, ẹ fún mi lórí ìjàpá, ẹ fún mi lórí ìdàkúnmí onígbáná, ẹ fún mi lórí gbogbo. Èmi ò ráyè gbogbo yẹn. I don't sabi do am. Lẹ́yìn ká ṣe show, ó ti tán. Ẹ má máa kó òsì pẹ̀lú mi kájọ máa rojọ́. Àná àṣírí ikú tó pa Mohbad, àṣírí ìdí táwọn ọ̀rẹ́ ò fi sọ̀rọ̀, ẹ wá gbọ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ bá mi invite bàbá Mohbad. Mo rí fídíò yẹn báyìí, mi ò wo tán o. Níwájú ilé àti Ọlọ́run, mi ò wo fídíò yẹn tán, ara mi ò lè gbé. Ẹ bá mi invite bàbá Mohbad. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Mo kí gbogbo yẹn káàbọ̀ wù kásá ẹlẹ́ mọ́ǹtì. Welcome on board. Now let's listen to VDM. Ṣé mọ̀ pé a ṣe show lánàá? Ṣe rí ọ̀rọ̀ aṣiwèrè ló máa ń dá yàtọ̀. Until Nigeria start to dey learn, until you start to reason with your ọpọlọ, stop reason with your obo or with your anus or with your ẹpọ̀n, that is when Nigeria will be better. Let me tell you something. Tí aburú bá kọ̀yàn kan lénìí, tẹ́ni tàbá sọ wípé kò kàn wá, ó lè kọ ọmọ làkejì kó kàn ní sẹ́ẹ́. Tí aburú bá ṣèyàn kan, tẹ bá ní kò kàn yín, kò kàn yín, ìkànnà kan ẹ tó bá ti dọ̀la. Now, àtúbọ̀tán, how are you now? Ṣó tí mo ṣe lánàá, ẹ wá rí àṣírí, àṣírí máa tú. Ó yá, ẹ já lọ sọ́dọ̀ VDM. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, ń bọ̀, ń fẹ́ lọ sọ́dọ̀ VDM. Ẹ jẹ́ tán Bluetooth. Ọ̀rọ̀ tí mo sọ fún bàbá Mohbad lánàá. Let me keep it for you. O ṣáà pawó bẹ́ẹ̀dì, ọmọ mi powó. Ah, ọmọ mi máa powó €20, €30, €35. Ah, eléyìí tó ra pẹ̀lẹ́pẹ̀lẹ́, eléyìí tó ra pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọmọ mi pa €35. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Tẹ bá gbọ́ àdókẹ́ wọn níyà mi pátíkùlà kò kàn mí kàn mí kàn ní àìsíkìrà ọ̀nà ìnà òsì.
Kí ni kò ṣe á ti gan.
Kí ni? Sóbò.
Sóbò ẹ.
Ẹ pín fún wọn, ẹ pín fún wọn. Kọ́mà tó bá adé tó bá ti gba sóbò yẹn, kọ́ máa múnú lé mi o. Adé tó bá ti gba sóbò yẹn, kọ́ máa múnú lé o, kọ́ lọ mú ta. Torí ọ máa dà sílẹ̀ nu lé ni o. Àní lánàá, ẹ̀yin wo lẹ wo ṣóò mi? Mo sọ fún yín pé ẹni tó ya iṣẹ́ bàbá Ìjẹ̀ṣà, tó ya iṣẹ́ Lizzy Anjorin, eh? You all should take that sobo, take it out of my room. Go and drink it in the garden, not in my house. Ẹni tó ya iṣẹ́ bàbá Ìjẹ̀ṣà, òun ló ya iṣẹ́ Kiss Daniel, òun ló ya iṣẹ́ Naira Marley, òun ló tún ya iṣẹ́ Mohbad. Ìkọ́ tèmi fi ń bá bàbá Mohbad jà, tí mo fi ń bínú sí bàbá Mohbad, mo bínú sí wọn o, ni pé wọ́n ti gbàgbé pé Nàìjíríà la wà. Nàìjíríà làwọn tó ya iṣẹ́ ọmọ wọn. Wọ́n á gbé iṣẹ́ ọmọ wọn, wọ́n á gbé lọ fún Jerusalem. Ẹ ìmàmá ya mẹ́ ìlòlè ló ṣe yìí ṣùn àmẹ́lámì ṣùmọ́gbàṣìgbìlámà ìyàmóyàmá o ìsàmáyàmẹ́ o ìmẹ̀mọ́mú ṣe yìí. Báwo ni àwọn tó ń díù pẹ̀lú ẹ ẹjọba Nàìjíríà, wọ́n ń sọ Yorùbá, ò gbọ́ Yorùbá wọn, tó bá tiẹ̀ sọ èdè mi, ẹjọ́ ní Nigerian passport, Nigerian DNA. Ó wá wò pé òun wá justice, ó wá gbé lọ sí Jerusalem ẹ o, ìyàmáyàmá o, ìpọ̀pẹ̀ náà ṣe yìí ńlá pé náà mi ṣùmọ́bíṣì gbé láǹpa o, ìyàmáyàmá o, ìyìn sí yàmẹ́ o. Ó yá, VDM dà? VDM tó bá ti ṣe aburú fún ẹ Nàìjíríà, tó bá sọ pé Jerusalem ẹ ló máa bẹ́ẹ̀ yanjú ẹ̀ àṣegbé. Ó yá, ẹ jẹ́ àgbọ̀n nǹkan tí Sam Larry sọ. Mi ò ní sọ nǹkan kan o. Tó bá ti débi tí mo ti fẹ́ sọ̀rọ̀, màá wá pọ̀ sí ibẹ̀ yẹn fún ẹ, màá ní kẹ́ ibẹ̀ yẹn fún yín, màá ní kẹ́ gbọ́ dáadáa, kẹ́ gbọ́ dáadáa. Ó yá. Ẹ jẹ́ tọ́ Bluetooth. Okay. Ẹ jẹ́ kó connect. Ah, ah, Bluetooth connect now.
Connected.
Ẹ̀hẹ́n, ó yá. Ẹ wá gbọ́ orin ìgajù. Ah.
Now
Orin mi lẹ̀ dúró dé alágbó òtítọ́, òtítọ́ la gbé dání. Ọ̀rọ̀ aṣiwèrè ló máa ń dá yàtọ̀ bí rọ́bà lọ lógún ọdún jọkọ̀ ló tán ba. Ẹ bá mi tag bàbá Mohbad tó lé ọ di Jerusalem ẹ ìyàmáyàmá o. Ìgbọ̀lẹ̀ ló ṣe yìí súpalẹ̀ nàmà súnmọ́ mi sì di láǹkà o, èyí yàmà o. Ẹ wá gbọ́.
I no go edit am o.
Ẹ má gbọ́ o.
So e no go be say you see say I no wan make e be like wetin I don tell you before.
Ó ti lọ fàáfàá.
Even though the questions wey I ask you, what I go ask you now for this video, I don ask you. No, you go comot from camera. You dey camera.
Ẹ wá gbọ́ Jerusalem.
The question I wan ask you now, I don ask you before. But from your countenance when you answer today, you go decide whether you dey talk true or not.
Okay.
You understand?
Yeah.
I be person wey get serious integrity, and everybody know. So I will just go straight to the question.
Yeah, we know you.
You get one video wey go viral where you pack boys go meet Mohbad. Now, from the video,
Ẹ bá mi invite àǹtí mi Bukky Jesse.
I no carry boys go. I no carry boys go threaten am. I just dey know say na beach. I wan go buy am.
Okay.
I wan go buy am for my pikin. And as I dey enter the beach, they just tell me say dem dey do video shoot.
Okay.
For one corner there. Na I go there. Na I go see say, ah,
But no be only you go there now.
No be no say na beach.
Okay.
If I enter beach, some boys dey wey be say dem dey monitor that place. Wey be say dem stand there. If I enter, na only me comot for my house.
Ah, mummy Olúṣọlá, ẹ wá gbọ́, ẹ wá jókòó.
Nobody follow me. Na only me dey inside my car.
Okay.
So as I reach the place, I come see say, ah, dem dey do video. I say, ah, when I see Mohbad, I just say, ah, I just go meet am say, no go comot here if you no give me my money.
Now VDM béèrè lọ́wọ́ Sam Larry, ó ní pé fídíò tóun fẹ́ interview Sam Larry yìí, ó lóun ò ní edit ẹ̀ o, ó ní kó máa gbọ́ torí pé òun jẹ́ èèyàn tó ní integrity. Àwọn ayédè ti rí integrity mọ́ òun, owó ní títorí títí ẹ kóun bara òun lórúkọ jẹ́, òun ò ní edit ẹ̀ kó má dà pé òun ò sọ fún ẹ láti lẹ̀. Ó wá ní ọ̀rọ̀ tó bá bá òun sọ, òun ló máa fi mọ̀ bóyá onírọ́ ayé ni ẹ́ àbó lóòótọ́. Ìyẹn fún Sam Larry. VDM wá ní fídíò kan go viral nígbà tí Mohbad iṣẹ́ ẹ̀kú, tó kó igi, tó kó kùmọ̀, tó wọ ibi tó ti ń ṣe video shoot. Kí ló ṣẹlẹ̀? Òun ni Sam Larry wá ń ṣàlàyé fún VDM pé lóòótọ́ òun lọ sí beach, bóun dẹ̀ ṣe wọ beach lọ ní pé à wọ́n máa ń ya iṣẹ́ ń bí báyìí àwọn olórin. Òun dẹ̀ ní kó òun gbé gẹ̀ẹ́sì, lòun wá rí pé à ìwọ ọmọ tó jẹ mí lówó rèé, pé Mohbad jẹ òun lówó. Kò dẹ̀ sí ẹni tó lórúkọ ni tó bá wọ beach gẹ́gẹ́ bí bàbá ayé, sorry, bàbá ìta, bàbá ìta, àwọn ọmọ ìta náà máa tẹ̀lé wọn. Ó láwọn ọmọ ìta tẹ̀lé òun wọbẹ̀. So bóun dẹ̀ ṣe rí pé Mohbad ni tó ń jẹun lówó tí ò fóun lówó, òun tó ń sá fóun lòun ṣe ni ó yá wàá gba gírì lé òun ni. Nínú fídíò yẹn, arisa tá tó tọ́ tó fòdìdé tó ní à Sam Larry, Sam Larry, akọrin 19 seconds of video, Sam Larry, Sam Larry, wọ́n gé ìtókù. Kò sẹ́ni tó máa mú recording dání láyé ẹ̀ tó máa sọ pé 19 seconds lòún fẹ́ fídíò. Kò sí ẹ̀dá náà wípé mo mú recording dání o, tó tún wá jẹ́ controversial bẹ́ẹ̀ yẹn, tó máa record 19 seconds. Mo mọ̀ kó máa record more than that video torí pé wọ́n ṣe video shoot lọ́wọ́ ni. But due to pé wọ́n fẹ́ manipulate Nàìjíríà, àwọn tó yaṣẹ́, tó ń taṣẹ́, àwọn tó ń ra, tó yaṣẹ́, tó ń darí Nàìjíríà, àwọn Nollywood yín, àwọn celebrity yín tí wọ́n ń ròn lórí Gistlover, àwọn tó ń rùnú Gistlover, wọ́n mọ bó ṣe ń darí yín.
Na him Zlatan just watch.
Wọ́n á mú fídíò yẹn, wọ́n wá cut ibi tí ò ní ṣàkóbá fún Sam Larry, torí pé wọ́n fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé Sam Larry ló pa Mohbad. Wọ́n wá cut ibi tí ò ní ṣàkóbá fún Sam Larry àti Naira Marley, wọ́n cut ibẹ̀ kúrò, because tó bá fún yín ní full video nígbà tí wọ́n record pé Sam Larry ò na Mohbad, wọn ò ní lè fi yẹn manipulate pé ọ̀dọ̀ Sam Larry ní kẹrin ń lọ. But torí pé fídíò yẹn ti wà níbi tó ti ń record bọ̀, ó dàbí kémi àti ọkọ mi sìn bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní búra wa, ká wá búra wa o, kí àlejò kan wá kó máa record wa. Unfortunately, kó wá record tó pé àpàdà jà, àpàdà nọ́ra wa. Ṣé mo pé irú àlejò yẹn tó bá fẹ́ manipulate, á cut ibi tá ti wá ń ṣeré, kò ní àdẹ̀mọ́, ó máa lọ cut ibi tá ti ń jà nìkan just to manipulate. Now, because they want to manipulate the Nigerian youth, Gistlover, because orí Gistlover láti rí fídíò yẹn, Gistlover want to manipulate Nigerian youth due to iṣẹ́ tó ti yà. Òun ló ṣe cut ibi tí Sam Larry ò ti padà nà Mohbad. Wọ́n rọra gbé 19 seconds of video, wọ́n á dà yẹn síta wípé proof rèé o pé Sam Larry na Mohbad, whereas àárín nínú fídíò yẹn bí tó ti nà bò, ṣùgbọ́n a rí Sam Larry tó wọlé síbẹ̀ pé ẹ paṣẹ yìí tí Zlatan dẹ̀ dìde. Zlatan ní Sam Larry, Sam Larry, it's okay. Wọ́n dẹ̀ cut video. Òun ni Sam Larry wá ń ṣàlàyé. Ó yá.
Me hug me say, ah, Sam Larry.
Ẹ má gbọ́ o.
This thing, make I leave am.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí Sam Larry sọ, mo gba Sam Larry gbọ́ ju àwọn tó ṣe advocate, like kì í ṣe bí àwọn BJ o, àwọn tó ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Sam Larry sọ bí báyìí, mo gbàgbọ́ ju Gistlover lọ. Mo lè gbé gẹ̀mí sí Sam Larry. Mo gba Sam Larry gbọ́, kò parọ́. Mere talking alone, mere looking at his face, you will know he's not lying. He's saying the reality and he's saying it for good. But due to pé tó bá release gbogbo fún fídíò yẹn, ẹ máa rí pé Sam Larry ò padà na Mohbad. Ṣó yẹ máa gbọ́ lọ.
And e don end like that. And after that,
But for the video, For that video, we no hear you talk say you go give am, you go give me your money.
Ó ká mi lára.
The video just come, person dey record. E just be as if some boys just rush in. Do as if they collect the phone.
Nobody touch am. Nobody touch am.
Who be your witness?
Now VDM wá ń bèèrè lọ́wọ́ Sam Larry pé nínú fídíò yẹn, a Gbọ́ bí tó ti sọ pé Mohbad fún mi lówó, jẹ mí lówó, ṣùgbọ́n a kò gbọ́ pé wọ́n sáré cut fídíò yẹn wípé àdẹ̀ rí ibi tó sọ pé mánà mánà, ó ní òun ò ná wọn due to pé ẹni tó ń record, Sam Larry kọ́ ló ní kọ́ record òun o. Tá a bá sọ pé Sam Larry náà ló edit ibi tó ti na Mohbad, àwọn tí wọ́n ń record, àwọn ni wọ́n record, àwọn ló mọrú fídíò tó ń record bó ṣe gùn tó. But torí pé wọ́n fẹ́ manipulate ibi àti bẹ̀rẹ̀ bí Sam Larry ṣe wọlé, wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kó yé yín pé Sam Larry ló lu Mohbad pa. Òun ló ṣe cut ibi tí Sam Larry ti wọlé. Bó dẹ̀ ṣe wọlé náà nínú fídíò yẹn, 19 seconds of video yẹn náà, wọ́n kò ná Mohbad o. Ó kàn gbé ṣíà pé ẹ cut fídíò la gbọ́, ẹ cut fídíò yẹn, ẹ cut fídíò, like video shoot tó ń ṣe tí Mohbad fi jókòó sórí wheelchair àti Satan tó fi jókòó sórí wheelchair. Ó ní ẹ cut fídíò yẹn, òun la gbọ́ tó fi dìde. Bóyá ẹ máa gbọ́ lọ.
Na Zanta be my witness. Zanta dey there now.
Okay, we thank God say since Zlatan dey alive.
Make dem put, shebi na 9 seconds video.
Ah, okay. Ẹni love mi, reliable source, kò ní bàjẹ́ fún wọn ní Z, calm down, don't shout too much on top of your voice to avoid coughing. Kò ní bàjẹ́ fún ó ká mi lára ni, arábíàmọ́ ló ta mí. Mohbad ti kú, wọ́n tún fẹ́ ká pa Sam Larry, wọ́n fẹ́ ká pa Naira Marley. Mohbad kú, wọ́n á fẹ́ fi ikú ẹ̀ ká pa Sam Larry, ká pa Naira Marley. Ìyá kan náà ló bí Sam Larry. Sam Larry ò tí ì wá bá tèèyàn jẹ́ lórí social media. Sam Larry ò lóun máa rányàn lọ sẹ́wọ̀n. Sam Larry ò sọ pé òun máa mú yàn, òun máa sọlé ọ̀làdàwọ̀rọ̀ pé òun máa mú gbogbo dúkìá òun, òun máa fi rányàn lọ. Sam Larry ò tí ì sọ lórí social media. Naira Marley ò tí wà pẹ̀lú bó ṣe ń fagbó wípé mò ń fagbó, mò ń jẹ gbó, mò ń jẹ gbó o, mò ń fagbó. Gbogbo alámọ̀ igbó labí ni Naira Marley kò ráìdí igbó ẹ̀ rí. Naira Marley ò tí fìgbà kan bọ́ tari pé bẹ́ẹ̀ ṣe ń wo òun yìí, òun ò fagbó, òun ò fa sìgá, òun ò mú kọ́lọ́ọ̀sì, kò fìgbà kọ́kọ́ sọ́rí. Naira Marley máa wé igbó ẹ̀ ni, ó máa wé igbó ẹ̀ tó máa gùn gbọ̀ràn ìgbọ̀ràn tó máa fàánú fídíò ẹ̀. Kí ló dé pẹ̀lú bó ṣe ń fagbó? Naira Marley ò tí sọ pé igbó yí òun lórí pé òun fẹ́ rányàn lẹ́wọ̀n. Naira Marley ò tí sọ pé igbó yí òun lórí kọ́ bá òun pa àwọn èèyàn. Kí ló wá dé tẹ fẹ́ pa Naira Marley fún wa? Kí ló dé tẹ fẹ́ pa Sam Larry fún wa? Ẹ ṣàánú ìkúnlẹ̀ abiyamọ o, ẹ ṣàánú ìkúnlẹ̀ abiyamọ, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ẹgbẹ́ ẹ̀ Gistlover o, ẹ ṣàánú ìkúnlẹ̀ abiyamọ, Ọlọ́run á bí yín. Tó ẹ̀ mo ṣe pariwo, ẹ má worry, allergy mi ti lọ. Allergy tí bá máa ní sí cough and cold, catarrh ni, catarrh ni. Ṣọ́ọ̀tì yẹn, ẹ jẹ́ àmà gbádùn ẹ̀. Ẹ wo.
They say they beat Make dem prove, they dey bring full video now.
Ẹ farabalẹ̀.
Okay, that makes sense.
Now, Sam Larry wá ní tó bá sọ pé òun nà án, ṣebí àwọn ṣáà lórí kọ́ọ̀dù bóun ṣe wọbẹ̀, kí wọ́n ju fídíò tó kù náà ìgbà tóun nà án, ṣùgbọ́n wọn ò rí fídíò pé ó lù jáde o.
I never
Kẹ́lẹ́ bá mọ̀ pé Gistlover know what she is doing, he or she is doing. Gistlover know what he is doing. Gistlover know what she is doing to put out 19 minute video because he or she hates Sam Larry, because he or she hates Naira Marley. They want us to make Naira Marley ká ṣe píyan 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 píyan. Gistlover want us to make Sam Larry pín pín píyan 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 yán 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 yán. Ẹ gbà wá o, ẹ gbà wá. Sam Larry ti challenge wọn. Ẹ gbé fídíò tóun ti lù pa, ẹ gbé síta.
Like, I know, if I no lie, na two times I see Mohbad for that year wey he die.
Sam Larry ní tóun ò ní parọ́ láyé òun, òun búra, ó lé ẹ̀ẹ̀mejì péré lòun rí Mohbad láyé òun. Ẹ̀ẹ̀mejì péré lòun rí fojú rí Mohbad láyé òun kó tó kú. Ó yá.
First for club.
Wetin happen for the club? Una vibe?
Ó ní first rírí tóun rí Mohbad, ó nínú club lòun ti rí. Ó ní club. Report ẹ̀ fún sexual. Ó ní club lòun ti rí first tóun kọ́kọ́ rí fídíò.
But you know the person well well.
I know the person.
Wetin make
Say you owe me money.
Pé Mohbad àti ọmọkùnrin kan jọ ń jà, kì í ṣe pé wọ́n ń gbẹ̀ṣẹ́ o, wọ́n jọ ń ní àríyànjiyàn pé ó jẹ mí lówó Mohbad, mo ti send 800,000 sí ẹ, mo ti send 900,000 sí ẹ, mo send kiri kan sí ẹ. Ó lóun wá, òun wá ní kóun bá wọn dá sí pé kí ló dé tẹ̀ ń jà, kí ló ṣẹlẹ̀ yìí méjèèjì. Ni fídíò ẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé Ṣó oúnjẹ òun náà lówó ń gbà yẹn? Ó ní ẹ ó ló ń jẹ òun lówó, but ọ̀rọ̀ owó nǹkan lòun bá pé òun àti ẹ Mohbad àti bọ̀bọ̀ kan báyìí ló jọ ń jà lórí pé ó jẹ mí lówó, jẹ mí lówó. Mohbad, ìwọ náà ṣe wá ń jẹ gbèsè báyìí? Ah, ó mà wá ga o.
This particular night, you no tell am say you sef you dey owe me, you must pay me too.
You know say plenty na club we dey.
Okay.
And we dey all of
VDM wọ́n béèrè lọ́wọ́ Sam Larry pé ní particular night yẹn, nígbà tí wọ́n fẹ́ bá settle èèyàn tó jẹ lówó, kílé tí wọ́n náà béèrè pé owó tèmi náà? Ó ní pé no, ipe club ni owó lè máa constitute nuisance, pé èrò pọ̀ ńbẹ̀, bouncer náà dẹ̀ pọ̀ ńbẹ̀.
Us dey go.
Okay.
I no fit go meet am for club like that.
Okay. So you wan talk say there has never been a time wey be say you touch
Ìyá Mayegun sọ pé, but ṣebí Naira Marley claim Mo and Sam Larry were close guys. Yes, he might say this, say wọ́n close, wọ́n lè máa sọ̀rọ̀ lórí phone kí wọ́n close kọjọjọ́ rẹ̀ bọ̀ kọ́ má ríra. Ok, ẹ wo Ìyá Mayegun, kò lè yọ ọdún tèmi àti yín ta fi ń sọ̀rọ̀ kó tó di pé èmi àti yín dẹ̀ ríra. Ọdún ìkọlà ríra ni, ọdún ìkọlà ríra ni. Ẹ kí lorúkọ ẹ? Ẹ Adédayọ̀ Ọlọ́run dáre ṣáà close, ṣáà ń sọ̀rọ̀. Àǹtí Bukky Jesse, àǹtí mi, a close, à ń sọ̀rọ̀, we do talk dáadáa dáadáa. Ìyẹn ò mí ìpa ríra, mi ò dẹ̀ tí rántí Bukky Jesse rí. So téèyàn bá sọ pé èèyàn close, ẹ lè jẹ́ talking times, ṣùgbọ́n kẹ́ má ráyè ríra. Closeness ò mí pé ẹ̀ ń ríra ń gbogbo ìgbà. Àwọn ẹlòmí lè máa ríra ń gbogbo ìgbà kọ́kọ́ má close tó àwọn tí wọn ò ríra tí wọ́n sọ̀rọ̀ lórí fóònù. So nǹkan tó mìíní nìyẹn, mo ti yànnà náà ẹ̀ fún yín.
I never touch Mohbad for my life. Say I wan beat am, no.
Okay, but e get one thing wey dem talk. They say
Ìyá Mayegun, you said there was wọ́n ní there was a video where Sam Larry made claim Ashana knows they were both close. So how can he say they are? Ìyá Mayegun, people can close tí wọ́n dẹ̀ ní ráyè ríra. Yeah, we met last year. Before we met, ṣé à close ni? A lot of people wà tó jẹ́ pé mo close mọ́ tí mi dẹ̀ tí rírí, mi ò tí rírí láyé mi. You don't understand. You yourself, ẹ ti close mọ́ àwọn kan tẹ́ ẹ ti fojú rírí. It doesn't mean ipe èèyàn close mọ́ yòó mi pé ẹ̀ ń ríra, ẹ̀ ń ríra. Ṣé kan tí mo sọ yé yín? Ẹ já máa gbọ́ lọ.
Mohbad bin write petition one time against you, abi something like that. Say Mohbad don cry before.
Mi ò fẹ́ Wọ́n polówó ni o, wọ́n polówó ni o, wọ́n polówó ni o.
Say you.
Ẹ mọ̀ pé VDM ní monetization, wọ́n polówó ni o. Now mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ Sam Larry. Mi fẹ́ interpret mọ́. Ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀. Téèyàn kan bá sọ fún mi pé Zee Mama mọ̀ pé ọkọ ẹ̀ àtèmi close, tó bá ń bọ́kọ mi sọ̀rọ̀ 24/7, mo mọ̀ pé close. Àìmọye lára àwọn ọ̀rẹ́ ọkọ mi tí mi tiẹ̀ tí fojú rírí láyé mi, tí mo mọ̀ pé àwọn àtọkọ mi máa ń sọ̀rọ̀ 24/7, tọ́lẹ̀ lè fi mí ṣe ẹ̀rí. You understand? Now ẹ gbọ́ bí báyìí, mi fẹ́ interrupt bí báyìí. Ẹ máa farabalẹ̀ gbọ́, kẹ́ máa dàjẹ́ ẹ̀sẹ̀ mi ní sọ̀n kankan. Tó bá ti wá débi tí máa ti sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Ó yá.
But dem say story story waka round that time. Dem say Mohbad bin write petition say una dey bully am, especially you. Was there a petition? Was there a time where police call you say Sam Larry?
Yeah, police invite me and I go for the interview, invitation.
Wetin dey the
The thing wey dey there say dem spoil camera. Dem spoil camera. He pay 15 million for Elegushi. Say Elegushi carry boys. Say Elegushi talk say make dem go kill am. Many many lies on that petition. Me, I come see say na lie be this one. I go Alagbon. I come see say na lie. Him dey lie. Na make me write counter petition.
Okay. But as you write counter petition, Mohbad come?
He no come. They call am, call am, call am, he no come.
But that one thing no say na lie now when he don die. Wetin
I be there, maybe IPO dey there.
Wait, this camera where they talk, this petition when he writes, was it after the day of the video shoot or before this video shoot?
After the day of the video shoot.
Of the video shoot.
So he still write again, say they beat am for club. Maybe say na lie, nobody touch am for club.
TikTok, ẹ dúró. Bàbá ọmọ yẹn ti ń pè mí, ṣáàgó 6 ti lù ní à ó ti ń pè. Mo fẹ́ gbé call ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. TikTok. Ah, àwọn oníbẹ̀ẹ̀dẹ̀ wàhálà, àwọn òyìnbó yẹn, wàhálà wọn pọ̀. Ó ní àdírẹ́sì mi lọ́wọ́ tún ń pè. Ah. Ó ti jẹ́ kí TikTok mi hang, kò tún gbé call.
Ló ṣe ní gan náà. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ṣé ò ní gbé kọ́ ni? Mo ti mọ̀ pé ó máa pè lásìkò tí mò ń ṣe ṣó. Ìwọ́dẹ ló mọ ohun máa ṣe ṣó mi lọ. TikTok, ẹ má bínú, mo ní call ni. Ẹni tá a tiẹ̀ ti torí ẹ̀ pé ìyá pé ṣe gan kò gbé call.
Even when you come down, just say, "Ah, Sam Larry, ẹyẹ wetin dey guy." You no mention am, just say, "Sam Larry, ẹyẹ wetin dey sup?"
You be Eye.
Wetin I no do cult for my life. Wetin I wan take cult do?
But everybody dey say you be Eye now. Because
Me, I be baba baba now.
You be baba.
I be baba baba now. Give olórí corridor. I be king olórí corridor.
So, Why him dey call Eye? Him be cultist?
I don't know. I don't know for am say ẹyẹ wetin dey sup, but me, I no know wetin dey. I just Basa just carry am comot say, "Ah, Mohbad, cool down. Sam Larry don dey settle this matter. E no concern you and everything." We get one boy, DJ Bansi abi wetin dem dey call am. Na that one break bottle. As Mohbad talk say ẹyẹ wetin dey sup, na that one break bottle. As he break bottle, me I come shout say, "Ah, Mohbad, shey you get yourself? Shey wetin dey, kí ló ṣe ẹ? Kíní kan kíní kan?" E end, Basa carry am. Na that one I pursue. Say why you go break bottle? As get the video. But with that video wey dem dey post, na lie o.
Okay, so I wan ask you a question.
Ṣé ti ń gbọ́? Sam Larry said all the video they are posting, they are lying, that he have this video, the full video. Now wọ́n push wrong narrative torí pé wọ́n fẹ́ kí ẹ̀yin Nigerians kẹ́ pa Sam Larry bẹ́ẹ̀ ṣe rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Wọ́n push wrong narrative kí ẹ̀yin Nàìjíríà kẹ́ pa Naira Marley, kẹ́ pa Naira Marley bọ́n ṣe pa Mohbad. Wọ́n fẹ́ kẹ́yìn Nigerians kẹ́ dúnkokò mọ́ Sam Larry bọ́n ṣe lò yín láti parọ́ mọ́ Lizzy Anjorin pọ́lọ́ jígòlù. Ṣe ti ń ríṣẹ́ now? Ẹ já máa gbọ́ lọ.
Why you think say Zlatan, when that problem dey happen, if you know say wetin you dey talk na true, why Zlatan during that period, why Zlatan no come outside say Sam Larry no beat this guy on that day? Why be say na only una dey talk say una no touch am? Zlatan na witness. Why you feel say Zlatan no talk?
I don't know. Zlatan na were. Zlatan wey I call say, "Zlatan, why you no fit talk say I no touch this boy, I no touch this boy?" He say if he talk say he go comot blood for him mama, him papa tell am say he go comot blood for mouth. I say, "Why, Zlatan, why you dey do me like this? Come out, tell them say I no touch this boy, say na me help una sef for there."
How you take help them?
Now ẹ jẹ́ bá mi invite bàbá Mohbad. Ibi tí mo ti bàbá Mohbad jàre. Jerusalem ìyàmáyàmá o, ìmàmáyàmá súnmọ́ mi ṣe di balabala o, ìyàmáyàmá o. Now VDM ó wá béèrè ọ̀rọ̀ ibi tá à ń dé, ibi tá a wí torí kíní mo ṣe wá sórí live chat o. VDM wá béèrè lọ́wọ́ Sam Larry pé nígbà tó ń sọ pé njọ́ tó lọ sí beach, ó lu Naira Marley, ẹ̀ ó lu Mohbad. Zlatan Bọ́láńlé get girlfriend wey dey misbehave, e get girlfriend ọmọ Ìjẹ̀bú o. Zlatan ó wà bẹ́ẹ̀, òun ló dá ẹ dúró pé má nà. Nígbà tí Zlatan jẹ́ ẹlẹ́rìí ẹ̀, kí ló dé tí Zlatan kò bọ́ síta láti sọ pé ẹ ṣàánú ẹ o, mo wà ń bẹ̀ o, wọn ò gbọ́dọ̀ parọ́ mọ́ọ̀yàn o, torí ó lẹ́lẹ́dàá tiẹ̀ níjọ́ tá à ń wí yìí o, Sam Larry ò na Mohbad? Apá Sam Larry wá jábọ́. Ó ní Satan wo? Satan tóun pè tọ́ ni pé tóun bá sọ̀rọ̀, òun ò gbọ́dọ̀ wá sọ̀rọ̀. Ah, ẹ̀yin èèyàn, ẹ di ẹlẹ́dàá yín mú ipe gbogbo ẹni tó yẹ kó jẹ́rìí yín níbi tí wọ́n ti fẹ́ fìyà jẹ yín, wọn ò nílò against yín o. Ẹ di ẹlẹ́dàá yín mú. No, Satan is not a snitch, kò yé yín ni o. Ẹ di ẹlẹ́dàá yín mú pé ìwọ olórí, ìwọ orí mi, ẹlẹ́dàá mi, gbogbo ẹ tó wà máa ràn mí lọ́wọ́ níbi tí wọ́n ti fẹ́ parọ́ mọ́ mi, tako mi, má jẹ́ ọ́n rí mú o, má jẹ́ ọ́n rí gbá mú o. Ṣẹ́rí tí abínú ẹni bá síwájú ẹni dí ọ̀dọ̀ ìyá ẹni tó fi ẹjọ́ ẹni sùn, ìyá èèyàn ò ní fúnyàn ní òkèlè àkàṣọ jẹ́sùn. Bẹ́ẹ̀ mo sọ fún yín, I'm telling you from experience.